Kábíyèsí Olódùmarè, Ìgbòho tuntun. Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, Ọlọ́run Ìgbòho tún ti fakọyọ. Èèyàn, mo máa ń sọ fún àwọn èèyàn wípé èèyàn ò lè fẹ́ fi ẹni tọ́lọ́run gbé dìde ṣẹ̀sín kó má ṣẹ̀sín àgbáyé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wàhálà ti débọ̀ Ọ̀kanlọ́mọ. A gbọ́ pé wọ́n ti mú Ọ̀kanlọ́mọ. A gbọ́ pé wọ́n pé ó fẹ́ fly out, bóyá ó fẹ́ sá kúrò lù ní o, bóyá bákan bákan ni, a ò mọ̀, ṣùgbọ́n a gbọ́ pé wọ́n ti arrest ẹ̀. Kódà a gbọ́ pé airport ni wọ́n ti mú. A gbọ́ pé airport ni wọ́n ti mú Ọ̀kanlọ́mọ. Bá ṣe, I am saying it the way I saw it online. Wàhálà ó ti dé Ọ̀kanlọ́mọ báyìí, torí wípé ṣe rí ilé ayé yìí, gbogbo nǹkan tí a bá ń ṣe láyé yìí, ẹ jẹ́ ká máa ro ọjọ́ ọ̀la, ẹ jẹ́ ká máa ro ọ̀la mọ́ gbogbo nǹkan tí a bá ń ṣe, torí wípé ṣe rí ilé ayé yìí, gbogbo nǹkan tí a bá ń ṣe, tá a bá rẹ́ni tó ní challenges lénìí, ẹ má jẹ́ ká fi challenges ẹ̀, ẹ má jẹ́ ká fi bu. Tá a bá rẹ́ni tó ń face one or two things nísìnyí, ẹ má jẹ́ kí a rò pé ibi táyé máa pín sí nìyẹn. Now, gbogbo wa la rántí nígbà tí wọ́n mú sí Sunday Igboho, kò mà sí nǹkan tí Ọ̀kanlọ́mọ ò sọ tán. Kódà lọ́dún tó kọjá yìí, ó sì sọ Ìgbòho olóògùn, Ìgbòho òní kinní kan, Ìgbòho onígbá, Ìgbòho láwo. According to kan tí mo gbọ́, ọ ní wọ́n gbé Ọ̀kanlọ́mọ, ọ ní ó fúyẹ́ ju òwú lọ. Èmi wá ń sọ wípé ẹni tó lè sọ pé nìkan ò lóògùn, dájúdájú òun máa á jẹun kánú nìyẹn. Ó jẹ́ kóun náà dọ̀fẹ́ ní airport náà, ó jẹ́ kóun náà dọ̀fẹ́ bí tí wọ́n ti mú, kò jẹ́ kí wọ́n rí mú. Pẹ̀lú gbogbo fẹ́rífẹ́rí tó ṣe lórí social media, tó gbèwé jáde kọ́ wò ó, document rèé, kíní kan rèé, wọ́n ti ní kọ́ máa mú un mọ́, wọ́n nígbà wọ́n náà wò. Does it work like that? Èmi ìwọ̀n kan tó ṣe o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti ìwà tí Ọ̀kanlọ́mọ ti wù sí àwọn èèyàn, ọmọ Yorùbá wo ló lè gbàdúrà pé kọ̀kanlọ́mọ bọ́ ń bẹ̀? Lágbára Ọlọ́run, ẹ̀ bọ́ ń bẹ̀. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà. Eléyìí ló jẹ́ kẹ́ fi mọ̀ wípé kò sẹ́ni tọ́lọ́run ò lè dánwò, kò sẹ́ni tí Ọlọ́run tọ́lọ́run bá dé ó dé ni. Àwọn èèyàn kan dẹ̀ wà tó jẹ́ wípé èèyàn ò gbọ́dọ̀ bẹ́ sí láyé yìí. Òun lẹni tí Ọlọ́run bá rán níṣẹ́, ẹni tọ́lọ́run gbé dìde, ẹni tọ́lọ́run wà pẹ̀lú, ẹni tọ́lọ́run ò fi ṣeré. Àwọn èèyàn mẹ́ta yẹn, èèyàn gbọ́dọ̀ fi wọ́n ṣeré láyé yìí. Téèyàn bá fi wọ́n ṣeré àbí èèyàn fi wọ́n ṣẹlẹ̀ tàbí tí èèyàn mọ̀ kí wọn, èèyàn aráre látàyé dọ̀run. Kò tí ẹ̀ tí ó bá ti pé ọdún kan, ó ní ṣòó kan tí Ọ̀kanlọ́mọ ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, tó ní G mẹ́ta ló wà tí ó ṣe last year: government, God àti gun. Ó ní àwọn ọ̀rọ̀ tọ́kànlọ́mọ sọnù fídíò yẹn. Ó ní bí Ọ̀kanlọ́mọ ṣe máa ń fẹnu tẹ́ńbẹ́lú Chief Sunday Igboho. Mind you, tó bá ti dárúkọ Ìgbòho, ó ti dárúkọ gbọmọ Yorùbá. Kò jẹ́ kí n sọ sórí ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ, ṣùgbọ́n mò ń sọ nítorí wípé kí àwọn èèyàn bí Ọ̀kanlọ́mọ kọ́ lè kọ́gbọ́n lára nǹkan tó ṣẹlẹ̀ yìí. Tẹni tó délé ní la rí, a ò mọ tẹni tó máa dé lọ́la. Ohun tó ṣẹlẹ̀ sọ́kànlọ́mọ nísìnyí, ibo lọ̀kanlọ́mọ mọ̀ tó fẹ́ yọrí sí? Gbogbo àwọn tó dẹ̀ rọ̀gbà yìí, gbogbo àwọn tó rọ̀gbà yí Ọ̀kanlọ́mọ ká, tọ́lọ́hun ò bá fẹ́ jẹ́ kó dá sí, wọn ò ní dá sí. Ẹ má jẹ́ ká torí pé a wà pẹ̀lú lágbájá lè níyì Ká wá máa tẹ̀lẹ̀ bàṣubàṣu, kò ń ṣe nǹkan tó dáa, kò ń ṣèwà ọmọlúàbí. Kò mà sọ̀rọ̀ tọkọlọmọ ò sọ sí Ìgbòho tán. Èmi rò kò jẹ́ kọ́kọ́lọmọ lè disappear ni. Èmi rò kò jẹ́ kí Ọ̀kanlọ́mọ sọ pé ó yá, ó fẹ́ gbé mi dé Amẹ́ríkà, torí ẹni tó bá máa fẹnu tẹ́ńbẹ́lú èèyàn, òun fún ara ẹ̀ gbọ́dọ̀ wù ó. Ó lè fúyẹ́ kó máa bú ẹni tó fúyẹ́. Ó máa wù mí, àmọ̀ràn ni kọ́kọ́lọ́mọ kó jáde, kó tọrọ àforíjì lọ́wọ́, pàápàá jùlọ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Àwa ò bá yín dá sọ́rọ̀ ẹ̀sìn. Ọ̀kanlọ́mọ, ẹ̀yin náà ẹ wò ó, rabaraba nǹkan tẹ dá sílẹ̀, ìyá ẹ̀ ló ń jẹ wáyìí. Nígbà táwa kan dìde ta sọ wípé Yorùbá nation no going back, I personally mo mọ̀ pé inside of you, you want freedom. Inside of you, you want freedom. Ẹ̀yin tẹ̀lé jáde síta gbangba, tẹ́ ń ṣépè fún Sanwó-Olú, tẹ́ ń gbé ọmọ Sanwó-Olú ṣépè, tẹ́ ń gbé ọmọ Tinubu ṣépè, tẹ́ ń gbé ọmọ Wàsíù Àyìndé ṣépè lórí pé yà ń jẹ àwọn èèyàn nínú ìlú. Ẹ̀yin tẹ́ ti ṣe gbogbo yẹn sẹ́yìn, after all, kò ń ṣe ẹnìkankan lówó ní kẹ́ ṣe gbogbo yẹn. Ẹ ṣe out of humanity, out of pé bí a ṣe ń jẹ àwọn èèyàn ò tẹ́yín lọ́rùn. Ó kọ̀ dẹ̀kan náà, ẹ kọ̀ yí bàrà. Only God know what is the cause. I'm not concerned about that because you are entitled to your opinion. Yes, you are entitled to your opinion. Ẹ̀yin bàrà, àwa tá wá ń jà fún nǹkan tẹ́yìn gan tẹ́ ti sọ pé ẹ fẹ́ jà fún rí, tí ẹ ti jà fún rí, àwa tí a wá ń jà, àwa ò tún wá gbé anybody ṣépè. Àwa ń sọ reality. Àwa ń wá gbogbo ọ̀nà tí gbogbo ọmọ, tí gbogbo ìran Yorùbá tá a fi bọ́ lóko ẹrú. Ṣebí ẹ̀yìn àtàwọn kan náà lẹ sowọ́ pọ̀ tẹ́ ń campaign against wa, tẹ́ ń fẹnu yẹpẹrẹ Yorùbá nation, tẹ́ ń fẹnu yẹpẹrẹ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ẹ ti gbàgbé pé tógún bá jẹ lọ, ọgbọ̀n máa ń jẹ bọ̀. Lásìkò tẹ́ ń ṣe gbogbo kinní yìí, mo sọ̀rọ̀ kan gbà yẹn, mo ní tọ́lọ́ bá fẹ́ fàjùlọ hàn yìí, bóyá 4 years ni o, bóyá 8 years ni o tí Tinubu fẹ́ lò, ẹ lè má lò níta gbangba. Ẹ nípò ẹ níhùn, ẹ lè wà látìmọ́lé tí Tinubu á fi ṣe tán, torí ẹ̀yin lẹ kó gbogbo ọmọ ẹ wà nú àwọn tó kó gbogbo ọmọ Yorùbá sínú wàhálà tá a wà lọ́jọ́ èní. Kọ́ lọ́ má jà wà nù wàhálà. Ẹ wo ìgbésí ayé táwọn ọmọ Yorùbá ń gbélé nìyí. Ẹ kẹwo náírà. Ìgbà tí mo pè àwọn tó wà ní Kòtónú, wọ́n jẹ́ kó yé mi pé náírà ti di ₦400 to 1,000. Tẹ bá mú ₦1,000 lọ sí Kòtónú nísìnyí, 400 CFA ló máa kó fún yín. Tẹ bá mú 1 million lọ nísìnyí, 400,000 lẹ máa gbà. Tó bá yá sí, á tún di 300, á di 200, á di ₦100. Tó bá yá gan, àwọn ò ní ka náírà kún currency mọ́. Ẹ wo báwọn èèyàn ṣe ń kú lójoojúmọ́. Ẹlòmíín wà torí òkè ó ní fídíò kan, mi kàn fẹ́ gbé fídíò yẹn wá ni. Ọmọ kan tí Àgbàlá Gabriel tó gbé wá, tíyá ẹ̀ sunkún, ẹyin ojú ọmọ yẹn ta síta, ẹyin ojú ọmọ yẹn, gbogbo ẹyin ojú ọmọ yẹn yọ síta, ó ti dégbò, wọ́n fẹ́ operate ojú ọmọ yẹn. Ẹ sọ fún mi, ṣé àwọn politicians, ṣé wọn kì í rí page Àgbàlá Gabriel? Àbí ẹ fẹ́ sọ fún mi pé àwọn Ministry of Health wọn ò lè take ọmọ yẹn? Time kan, ọmọ kékeré kan, intestine, small intestine ẹ miss, Ìyá ẹ̀ wọ́wọ́ tó fẹ́ fi operate ẹ̀. Until ìgbà táwa media Yorùbá Nation tá a dá síta, pariwo síta, ní governor tó ní kó gbọ́mọ yẹn wá. Nígbà tí wọ́n dẹ̀ gbọ́mọ yẹn lọ, at the end of the day, agbọ́pọ̀ ọmọ yẹn padà kú because ó ti pẹ́ jù. Ẹnìkan náà lẹ́nujọ́ mẹ́ta yìí tí mo tún pariwo ẹ̀ síta, woman yẹn náà, intestine yẹn já sínú. À ń wá bóyá bíi 700 to 1 million tó fẹ́ fi operate woman yẹn, a ò rí. Wọ́n lé woman yẹn ní LUTH nígbà tí wọ́n ní owó tí LUTH ní kó lọ mú wá, Lagos State Teaching Hospital. Ìgbà tí wọ́n rí owó tó fẹ́ fi ṣe surgery fún wọn, wọ́n ní láti lé wọn dànù ni. Ẹ mọye thousands of people, hundreds of people tí wọ́n ń kú on a daily basis nítorí economy Nàìjíríà. Àwọn ìyàwó ti dìyàwó níyàwó, àwọn ọkọ ti da láìmọ̀ ṣe. Ẹ̀yin tí ẹ dẹ̀ kó àwọn èèyàn sínú àdánwò yìí, gbogbo yín lẹ ti sá padà sílùú òyìnbó. Àwa sọ fún yín, àwa nífẹ̀ẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, a nífẹ̀ẹ́ wọn ju ẹ̀yin tẹ́ ń tọ̀ wọ́n yìí lọ. Ẹ̀yin tọ̀ wọ́n ni, ẹ̀yin ṣiṣẹ́ nítorí nǹkan kan àbí ìkejì ni tí ó hàn sáwa, torí tí ò bá ṣe pé torí nǹkan kan àbí ìkejì lẹ ṣe ń ṣe, ẹ ò ní máa takò nǹkan tá a gbé dání tó jẹ́ ọ̀nà tí gbogbo ọmọ Yorùbá lè fi bọ́ lóko ẹrú. Ẹ wá láti Amẹ́ríkà, ẹ wá ṣe campaign Nàìjíríà, ẹ ṣe campaign, ẹ ṣe gbogbo ẹ̀, wọ́n parí election tán, ẹ tún padà sílùú òyìnbó. Àná ìyá another 4 years, ẹ wá pìpì ẹ lẹ̀ fáwa tá a wà nílé, ẹ̀yin wá sá padà. Ẹ ṣe dúró sínú Nàìjíríà yìí, kẹ́ jẹ́ kí gbogbo àjọ máa fèsì ẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nígbàgbọ́ nínú Nàìjíríà, kò ń ṣẹ̀yìn nìkan o, gbogbo ẹ̀yin tẹ́ wá láti ìlú òyìnbó àti Sister Yinka TNT àti mi ìfi bẹ́ẹ̀ mọ orúkọ ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn tó lórúkọ láàrin yín ni mo mọ̀, bí Yinka TNT, Ọwálé, ta ló tún lórúkọ tó wà láàrin yín náà? Kò sí. Kí ló fà á tí mo fi mọ̀ ọ̀pọ̀lọpọ̀ igun ọ̀wọ̀n bá pé bí ọ̀pọ̀lọpọ̀ búgbò wo ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò mẹ́ tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ wá láti ìlú òyìnbó, ẹ wá dá wàhálà lẹ̀ fáwa tá wà nílé, ẹ wá sá padà, ẹ dẹ̀ expect pé fẹ́ rí ìyọ́nú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ kó wa sí wàhálà ìkẹ́ ẹ̀ ní gbà ìyọ́nú Ọlọ́run pàdé. Ah! Ọmọ ẹ mọyì ọmọ tó ti drop out of school, ẹ mọyì ọmọ tó ti drop out of school nítorí school fees, ẹ mọyì ọmọ tó ń kọ́ṣẹ́ tí ó lè meet up mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti di homeless. A lot of people have become homeless. Àwọn oògùn kan wà táwọn tó ní asthma tí wọ́n rà 5,000 plus, 3,000 plus, oògùn yẹn ti di fifty something thousand nísìnyí, tí ó bá yẹ tí wọ́n 60,000. Ṣèbí Ọlámídé Sùláìmọ̀ tó jẹ́ ẹ̀kọ́ nínú yín, ó jẹ́ tí ó jẹ́ asthma patient, I think it's asthma patient, ó jáde ó wá sọ náà, ó jáde ó wá sọ, ó lóògùn tóun rà ní bíi 5,000, bíi 4,000 kìíní kan, ó ló ti di fifty something thousand. Kò dẹ̀ ṣe pé a ò ní nǹkan tí a lè fi manage ara wa nílùú yìí, but nítorí foundation Nàìjíríà, àwa mọ̀ wípé tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá la, tó bá yẹ pa ti gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó wá ṣe president wa, a mọ̀ pé wọ́n lọ́pọlọ láti fi ṣoríṣiríṣi nǹkan pẹ̀lú àdúgbò kan tá a gbọ́ pé wọ́n ṣe sẹ́kọ̀ọ́. Ẹ mọye development tí Tinubu fẹ́ ṣe tó jẹ́ pé àwọn northern cabals ni wọ́n jẹ́ kí wọ́n rí ṣe. Ṣe bá rẹ̀ náà ní ti World Bank tí wọ́n náà fẹ́ gbé branch ẹ̀ ti sorry, ti Central Bank tó náà fẹ́ gbé branch ẹ̀ wá sẹ́kọ̀ọ́, tí gbogbo àwọn northern senators tí wọ́n yarí, senator wọ́n dẹ̀ pọ̀ ju tiwa lọ. Ṣe rí pé ó dàbí ìgbà tá a bá kóra wa sínú cage, tó bá ní kó dìbò ní house sí, automatically gbogbo àwọn senator north, state north dẹ̀ pọ̀ ju ilẹ̀ Yorùbá àti Ìgbò lọ.
Automatically, gbogbo àwọn tó wà ní north kan ní dìbò fún tí wọn ní support motion tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu gbé wá. Automatically, àwọn PDP ló ní support. Kí lè APC wá fẹ́ dá sí? APC la gbà kó jẹ́ party Yorùbá. Now, àwa wá sọ fún yín, bàbá wa Professor Adébánjí Akíntóyè, bàbá yìí sọ̀rọ̀ tó mọ́pọlọ wá. Wọ́n ní, "Ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa, ẹ jẹ́ ká dá dúró." Bàbá yìí dẹ̀ fún wa ní confirmation tó wà constituted, tó wà constitutional. 1940 amalgamation, ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n torí àbòsí, à ń ṣe bẹ́ẹ̀ nípa àmọ̀ nǹkan tó so Yorùbá, Ìgbò, Haúsá, nǹkan tó so wá pọ̀ right from time, a kì í ṣe ẹyọ kan. But nígbà tó yá tí wọ́n rí bí nǹkan ṣe lọ, wọ́n dẹ̀ amalgamate wa, wọ́n ní ká try 100 years papọ̀. Ọlọ́run tó fẹ́ fìyà jẹ wá ló jẹ́ kí expiring date wà ńbẹ̀ pé 100 years. Tí ó bá pé oníkálukú, a lè separate constitutionally, a lè separate láì sọ pé à ń dìbò, à ń ṣe anything. 1914 yẹn wá, 100 years yẹn wá pé ní 2014. Bàbá yìí ló ta gbogbo ọmọ Yorùbá jí pé wá, ìyà tá à ń jẹ ti tó. 1940 amalgamation, torí gbogbo alámọ̀ pé professor of history ní bàbá wa, emerited merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen. As a professor of history, wọ́n mọ̀tàn yẹn pé nǹkan báyìí wà nílẹ̀ Yorùbá tó jẹ́ nǹkan tí ó lè fún wa ní solution. Bàbá yìí dẹ̀ gbé nǹkan yìí wá, àwa ọmọ Yorùbá á lè gbé yẹ̀wò, á rí pé yes, this is the best solution to our problem. Àwa gbé wá, ṣùgbọ́n ẹ̀yin kan, ẹ ronú báwa ṣe ronú. Ọlọ́run nìkan ló mọ̀ nǹkan tó fà á tí ẹ̀yin fi ń support àwọn olóṣèlú. Kò ṣe báwa, àwa ò kórìíra olóṣèlú. Ká bá gbalẹ̀ Yorùbá tán, a sì máa ṣòṣèlú. Ó ṣúọ́ banker, politics sì máa wà, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ gbára wa kúrò lọ́wọ́ ìyànà. Gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ kẹ́ máa bá wọn sọ báyìí, bàbá kíní kan, because a ti ń pariwo Yorùbá Nation kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó náà fẹ́ lọ fún president. Kò kí ṣe pé after tí bàbá wa náà fẹ́ lọ la ẹ̀sẹ̀ gbé idea Yorùbá Nation jáde. Agenda yẹn ti wà nílẹ̀. Kí dẹ̀ ló fa agenda yìí? Bọ́ ṣe ń pa àwọn èèyàn wá pakúpa. Ẹ̀yin tẹ wá campaign fáwọn olóṣèlú, tẹ dá ogbó wàhálà ilẹ̀, tẹ sá lọ sílùú òyìnbó, èèyàn yín mélòó ni wọ́n ń jí gbé? Èèyàn yín mélòó ni wọ́n ń pa? Èèyàn yín mélòó ni wọ́n fi tipátipá bá sùn? Èèyàn yín mélòó ló ń gba ransom lórí ẹ̀? Ẹ wá dá wàhálà lẹ́kọ̀ọ́, ẹ sá padà sílùú òyìnbó tí ẹ ti wá, ẹ wá lọ enjoy gbogbo basic amenities, ẹ enjoy gbogbo right tó yẹ kẹ́ máa enjoy. Ọ̀pọ̀lọpọ̀ yín, citizen ìlú mi nìyí, ẹ ní citizenship ìlú mi, ẹ ń gbádùn 100%. Ẹ mọ ìyà tó ń jẹ àwa, ń bẹ Ọlọ́run. Ẹ mọ ìyà tó ń jẹ àwa ọmọ Yorùbá tá a wà nílé. Àbí látìgbà tí gbogbo wàhálà yìí ti ń ṣẹlẹ̀, ipa wo ni gbogbo yín kó? Ṣèbí kàkà kẹ́ kópa, ń ṣe lẹ́tún fẹnu dá wàhálà sílẹ̀. Ká tiẹ̀ sọ pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni gbogbo yín ìfẹ́ lẹ ní sí bàbá Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ pé ìfẹ́ lẹ ní sílẹ̀ Yorùbá, ẹ ti dán, ẹ ti ṣe nìyẹn, ọ̀bẹ ti bu yín lọ́wọ́. Kí ló yẹ kẹ́ ṣe? Tíwájú ò bá ṣe lọ, kẹ̀yìn á ṣe padà sí. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tẹ nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá yín, ẹ ti support bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ ti gbé kò work, kí ló yẹ kẹ́ ṣe? Kí gbogbo wa jọ sowọ́pọ̀, kí a jọ béèrè fún freedom. Ẹ máa ṣe yàn, ẹ ṣe yẹn. Kàkà kẹ́ ṣe yẹn, Chief Sunday Igboho lẹ mú tẹ jù sẹ́nu, tẹ fi ń hun pákó.
Chief Sunday Igboho dẹ̀ mọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ yín exist. That is not the fact about it. Chief Sunday Igboho is too busy. He's busy working, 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 working. How the realization of Yoruba nation will come to pass in our era. That has always been. Sorry. Ta ló ń pè mí yìí? Kí ẹ wọ ẹgbẹ́ máa ti pè mí. Ẹ bá pè mí, kàn máa distract attention mi nìyẹn. Ta ló ń pè mí yìí? Kí ẹ wọ ẹgbẹ́ máa ti pè mí. Now, ẹ ká díẹ̀ ká polówó ọjà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ wò ó, bàbá wa Awólọ́wọ̀ ti sọ́kọ́ tó kú. Ẹ káàbọ̀ padà. Bàbá wa Awólọ́wọ̀ ti sọ́kọ́ tó kú. Wọ́n ní tó bá yá, àwa la máa dìde, la máa béèrè ẹ̀tọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ yín kò mọ̀ pé ẹ̀tọ́ wa ní self determination. Nigeria is a signature to self determination. Ọ̀pọ̀lọpọ̀ wa gan a ò mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá ti wà kó tó di pé wọ́n create temporary Nigeria. Yes, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ó dá dúró, Biafra dá dúró, Arewa, ìyẹn ilẹ̀ Haúsá, ó dá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Téèyàn bá ṣòwò tí ó bá péyàn, èèyàn máa ń jáwọ́ ńbẹ̀. Òun ni bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Làwọn bàbá yìí ni wọ́n ṣe dìde. Ẹ̀yìn ẹ̀wù kan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lè ní. Mélòó ni ló lè gbélé Yorùbá? Ṣèbí ṣe lẹ máa ń wá tẹ máa ń sá lọ.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra.
Ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀. Ah, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó rà, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó rà. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó rà. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó rà. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó rà. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá pàrọ̀ pò rírú ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi.